Enemy of Mohbad is these people in Mohbad justice movement. And the first person is Muyiwa. You understand? And every other person saying nobody should call Muyiwa name. Muyiwa is not for justice. And quote me anywhere. I'm done. I'm done doing Mohbad. I'm done.
Ìwọ tó fi tiẹ̀ lẹ̀ tó gbọ́ tẹnẹlẹ́ni, Ọlọ́run á gbọ́ ti tiẹ̀ náà. Yín kò dẹ̀ ní bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run.
Yeah.
Ó wà láyé ò sí láyé, kò ní ṣe àwọn ọmọ ẹ lágbára Ọlọ́run.
Yeah.
Àwọn ọmọ ẹ gan wọn alálùbáríkà because ìjà oníjà ló jà, ìjà oníjà ló jà. Wàláì, àwọn ọmọ alálùbáríkà. My lovely sister, we love you, we love you, we really, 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 really love you from bottom of our hearts.
Yes, sir. Yes, sir.
We love you, we love you, and we'll keep loving you.
Yeah.
Ah, ìgbà tó sì ń lé nǹkan báyẹn, it's like something spoil in our body.
Thank you, sir.
It's like something spoil. But when we heard that you come back, oh my God, inú wa tún dùn náà ni. Thank you. Ọlọ́run á kún bá wa gbàkóso àwọn ọ̀gá wa tá.
Thank you.
We are just trying to repair our country o, and they think we are doing bad. Are we doing bad for them? Eh? We are not doing bad. It's just to do our country, láti ṣe country wa ni o. So kí ló ń ṣẹlẹ̀? Ayé òkè ọmọ mi ń kọ́.
I'm fine. Mo wà. Mo ní kí n wá yín, mo tún ní pé màá wá yín wá sí péjì yín tẹ́ bá ti wà live. Kí n wá dúpẹ́. Gbogbo takuntakun tẹ́ ṣe náà ni mo gbọ́ nígbà tí mo jáde lánàá. Wọ́n ní à that it is someone that did not let shame catch that isn't catch your name is Latisne that I said, "Kai, thank you." And I saw all your voice note and even my sister, what's that name again? Ayanfe, thank you very much. But Uncle Lati, I want to officially tell you this, that I don't believe there is enemy from anywhere. The enemy of Mohbad is these people in Mohbad justice movement. And the first person is Muyiwa. You understand? And every other person saying nobody should call Muyiwa name. Muyiwa is not for justice. And quote me anywhere. I'm done. I'm done doing Mohbad. I'm done. Because if they have shot me and killed me there, they will still analyze my matter. Àwọn tó ṣe máa bú mi, ṣe máa bú mi. Àwọn tó máa ní àṣejù ẹ̀gán pọ̀, ó máa pọ̀ nù wọn. I'm not an hypocrite though. No, none of all these people can even do a pitch to me. But ó tọ́ nípa Uncle Lati, nǹkan tíyàn ò ní ní result. Ká má wulẹ̀ continue lórí ẹ̀ wo. Ọ̀rọ̀ Mohbad, ìjọba mọ̀ nípa ẹ̀ and they are involved and they know. They are praying that God should control our heart, everything should calm down ní. Do you understand? Àwọn ọ̀tá Mohbad, àwọn wà nù movement wa. Let me tell you from today, ẹ wo, I no dey fear anybody. I no dey fear this thing justice. Èmi rò pé yàn gidi wà nù, àṣé hypocrite gbogbo wọn. How can you send me a message telling me anything I see at the end of this my protest, I should take it as my own this thing, and the next 10 hours, it's not even up to 24 hours, I was picked. How can you justify? And you deleted the message, and you now went and organized your so-called demonic group, and they are coming online to say I'm this èmi sọ̀rọ̀ ọba. So Uncle Lati, no, Ọba did not talk say I talk his matter. Ọba ò ní pé mo sọ̀rọ̀ òun. Ọba ò ní mo sọ̀rọ̀ òun. He doesn't have an evidence of me insulting Ọba. But I came out, they sent me voice note of aristocrat saying he said he want me to stop calling Oba name on my protest. When did I call this name? When did I call Oba name? So in hard time, tó yẹ kẹ́ máa pray for me, kí gbogbo yín máa pull strings. Anybody tẹ́ bá mọ̀, kó wọ́n jáde, kó wọ́n speak out fún mi instead. Ẹ wá turn against me, ẹ rẹ̀ pera yín ní team justice. Whatsoever happens to Mohbad, it's not my brother, it's not my family, it's not my cousin, no, it's nobody to me. Oh, I relate. Ibi àsìpàṣẹ ìyá ni mo jẹ́, èmi náà bí àwọn ọmọkùnrin ló mú mi join movement yìí. Nobody sponsor also my project. Uncle Lati, I didn't come to you because I feel like you have so much to deal with. Thank God, all of them, I reach out to them, none of them respond as hosts. Like no one respond ni kò bá yẹn doubt me because ọba rò pé àwọn èèyàn kan l'abroad ló sponsor mi. Thank God. Àwọn host kan wá jókòó, wọ́n wá sọ̀rọ̀ bí sí mi.
Do you think it's the end of the life? Team justice ni àwọn ni ò jẹ́ kí Mohbad rí justice. Ẹ já gbàgbé Uncle àti Mohbad ò lè rí justice. Ẹ ṣe pé because àwa fúnra wa la jòkó lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Àwa la jòkó sórí ẹ̀. How can they go and pick my printer? Who knows the printer's number? Who knows it's my printer in that whole market? It's a printing press. It's not a shop. It's a printing press. And they locate his number. And they could not locate my own number myself. They located his own number. Through who? It's not Bayo. And Bayo told me a night that kò tẹ́ kí èmi ń gbé yìí ṣé mo máa lè wọ̀ báyìí. Bayo told me, ṣé this oh why they dig by calling Muyiwa name out as by showing Perkins the picture, the message when Muyiwa sent to me. Can I be able to dance to the beat? Bayo told me on WhatsApp call. And the next thing is still come out to say, "Am I being threatened?"
Yeah, I am here. Can I play what I record on their page?
Hello, hello,
Ẹ lẹ́jọ́ sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́. Ah.
abeg, please.
No. Kì í ṣe anybody ló fún wa. I can play what they said about that printer guy. I can play it for you.
Hello, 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 madam, madam, ẹ má jẹ́ bú yín o.
I have their record.
Ẹ wo, I don't too give una respect here o. Ẹ ṣọ́ra yín, mi ò fẹ́. Uncle Ati, the printer is not on TikTok, does not have anything to do with justice for Mohbad. You understand? And he's not the only one in that market. It's a printing press, it's a complex. So don't tell me anything, you know. Bayo is a snitch. Excuse me, he's a snitch.
Who?
Bayo.
Who is Bayo?
I've been hearing that guy is not a street but I never believe it until this morning.
Who is Bayo?
Bayo cannot billion.
Billions.
Bayo billions.
You better run, all of you. When your friend they don't drop, make your friend come back. Hypocrite àwọn guys yẹn, gbogbo wọn, they are all hypocrites. You know I told you, Uncle Lati, you know I told you last time I was in your platform that they sent me a DM to come and join with me team and I refused.
Calm down, calm down, calm down. Ẹ má fa wàhálà mi báyìí lónìí o.
Since I saw that, they sent me that DM and I refused. I became an enemy. And I thought my own people that are supposed to be my own pet party, now they come they sell me out.
Calm down.
Hello, I just come to tell you thank you for all the love.
Yinka.
I watched the live stream of everything on how you stood by and said no. I only came to tell you thank you, sir. You are one in a million.
Oya, oya, thank you.
But to hell with every other of them. Àná lóòótọ́, abiyamọ ni mí, ibi ọmọ ló ṣe mí, ibi ọmọ ló worry mi tí mo fi jà fún Mohbad, not for anybody's sake.
All right.
So I really want to say thank you, sir.
We happy. Oya, calm down, calm down.
Thank you very much, sir.
People will
Thank you.
Lọ́sà, ṣé mo lè sọ̀rọ̀?
ẹni sùúrù. Psalm 109. What do you have to say?
Madam Amiyinka,
Ní short, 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 short níbi kan mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀.
ẹ káàsán, ẹ kú àlọ, ẹ kú àlọ bọ̀. I really appreciate gbogbo effort yín. A dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe stand. Obìnrin bí ọkùnrin ni yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yín ṣe stand, àwọn tó dàbí yín bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá tún jáde bíi tìtì yín bẹ́ẹ̀ ṣe jáde ni, àti ọ̀nà wa á ti jìn. Irú èèyàn bíi tiyín la need nínú mọ́tò yìí. So no matter what, nǹkan tá a gbọ́ nípa wípé bó ṣe pick printer ni wípé nọ́mbà ẹ̀ wà lára banners tẹ lò. Ibi kíní tí ẹ poster àbí banners tẹ lò yẹn, ibẹ̀ ló ti pick nọ́mbà guy yẹn.
Mama, I have the banners here. Can I show you? There's nothing like number on it. Nothing. What does Bayo mean?
Ṣé ń gbọ́ bẹ́yẹn, bọ̀dà láti?
That
Ta ló sọ fẹ́yìn pé níbi banner ni?
to dig.
Platform ló ti ń sọ pé wọ́n ná rí nọ́mbà yẹn nínú banners wípé so
Can you imagine what they are saying?
Ẹ̀yin náà bá dẹ̀ lọ wo banner yẹn, ṣé nọ́mbà yẹn wà ń bẹ̀ kẹ́ tó sọ?
nọ́mbà yẹn làwọn ọlọ́pàá pick.
Banners here, there's nothing there, bro, bro, bro. There's nothing.
Ó ní kò sí banner ń bẹ̀.
It's only right up.
I'm sorry, ó ní kò sí nọ́mbà ń bẹ̀.
There's nothing. Let me tell you, why would Muyiwa send me a message and within 10 minutes he deleted it? And Becky that expose it.
Yínká,
Meant that boy to even expose it. I don't know why the guy ó ní bí ara ó máa ń gbóná sharp sharp.
Yínká.
Ó lọ, if not, the thing I would have just calm down and track it and know what it really meant. But after much more alẹ́ yẹn, Team Justice wọ́n fẹ́ ya mí jẹ. Team Justice wọ́n tear me chop.
Óyá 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 ọ̀dọ̀ jẹ́ ká tún gbẹ́ lómi. Ọmọ mi.
Olórí ẹbí, ẹ kúrọ̀lẹ́ bàbá mi, ẹ kú ètò.
Àwa ni.
Ọlọ́run ò ní fi gbogbo wa lẹ̀. Ẹ̀kọ́ tèmi kàn rí ni wípé mo rí fídíò King White tí ó sọ pé àdúrà ni ò jẹ́ kí wọ́n kí ọba kí wọ́n arrest bàbá Mohbad, because àárín yẹn mi ò wá understand kí wọ́n fẹ́ arrest bàbá Mohbad fún. Kí ni bàbá ṣe? Ṣé bàbá ló kọ petition ni, àbí ṣé bàbá ló forúkọ ọba sínú petition ni? Because ìyẹn mi ò understand. Ṣé bàbá ló forúkọ ọba sínú petition tọmọ ẹ kọ kó tó kú wípé?
Ẹ jóná, ẹ jẹ́ ká yanjú ti Yínká iná, à ń bọ̀ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ á yanjú ti Yínká iná.
Okay, ó yá, okay.
Mọ́mí TikTok, Sister Coffee, hello, ẹ ṣe wà.
Ẹ káàsán, ẹ káàsán. Adúpẹ́. Mi ò ìgbà tí mo gbọ́ gbogbo nǹkan tí àyà mi ká tó sọ ń sìn, torí gbogbo àwọn pé gbogbo sẹ̀rẹ̀rẹ̀ wọn message kankan yẹn, èmi ò, I'm not aware of it, and mi ò dẹ̀ lè sọ nǹkan tí mi ò mọ̀, ṣó ti yín bẹ́yẹn, because nǹkan téèyàn ò bá mọ̀, ó máa ń ṣòro láti dá sí.
Bẹ́ẹ̀ni.
But the only part tèmi fẹ́ sọ ni wípé because Ayamyinka ń sìn, ó ń claim pé any other person apart from olórí ẹbí, pé nobody stood by her, which is wrong.
No, Mami, no.
No, whoever tó bá ẹ Ayamyinka, mò ń bọ̀ náà, mò ń bọ̀ náà.
Just told you. I just told you. Mommy, I just told you that I came here to tell Olori Ebi thank you because all the fight, and I was mentioning name when this lady said, "Hold on, hold on."
Ẹ because
Of course, you know I will come to your platform. You know I will come to your platform. Please, don't even go there. You are not part of them. I know what I'm saying.
So the only thing tẹ́mi mọ̀ nìyẹn. All other things I don't know, because anything, èmi ò kì í fẹ́ involve ara mi tó anything. Ó lẹ ṣe rí wípé àtìgbà tá a ti bẹ̀rẹ̀ case, you can never hear pé ẹ kàn fi wọ́n pè káàkiri níbẹ̀. I don't know that. I don't even want to be relevant in any kini, but I will just do my own and I will leave the rest. Kémi dẹ̀ máa shop káàkiri, kí máa jókòó káàkiri, kí máa shop. That is me. But pé bóyá kini, no, I don't know anything. But all I know is I think even àwọn commenters gan, àwọn èèyàn, they stood by you. But lóòótọ́, you have seen some people tó jẹ́ pé bóyá maybe what you felt about them and maybe it was so fine, ó wà bẹ́ẹ̀ yẹn, èèyàn lè eradicate it totally. Ṣé you understand? So I don't know ṣá, but nǹkan tẹ́mi kàn tí mo kàn fẹ́ sọ yẹn pé everybody, some people, okay, let me don't say everybody, many people stood by you. Many people stood by you.
Ẹ mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé arábìnrin Yorùbá ẹ̀ ó máa máa kọsẹ̀ tó yẹ Yorùbá ẹ̀ máa máa kọsẹ̀, Haúsá ni.
Mo fẹ́ sọ nìyẹn. No, kò tẹ èmi tẹ understand because ẹni tó lọ tó struggle bẹ́ẹ̀ yẹn, tó ṣe tó with her might, tó fi struggle bẹ́ẹ̀ yẹn, at the end of the day something like that now happen.
Sórí Yínká
Tó bá dé, gbogbo àwọn feedback tó máa gbọ́, then tó bá dé ṣe mọ̀ ara máa
tó if you say you are not doing Mohbad again, Yinka, that only protest wey you did, yeah, is still shaking the tunnel.
protest yẹn, èmi sọ nígbà tí ó sí àyà mi káńbí, mo ní bó ṣe wà yẹn, mo ní nǹkan tí mo bá tẹ̀lé àyà mi ká, mo ní mi ò ní agbára tó lò yẹn, mo ní mi ò ní ohun tó lò yẹn, ohun tó ní everything, mo ní mi ò ní, èmi máa wà ní backside ni, mo ní màá wà lẹ́yìn, màá máa ṣe ẹ̀kíní, mo ní mi ò ní.
Ah, that only one protest wey you do.
So bó ṣe rí nìyẹn.
All right.
So mo ṣe appreciate it for that.
ImYinka, many people stood by you. Many people, correct that word, please. Many people stood by you. Not Olori Ebi. York Daddy.
Ẹjọ́ ẹ kẹ́yìn ọ̀kan sáré sọ̀rọ̀ ẹjọ́ máa.
Onífádé.
Okay. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ̀rọ̀, mo ti wà níbi kí káwọn ènìyàn.
Ọ̀ya ọ̀ya, ìwọ ẹ sọ̀rọ̀.
Mo fẹ́ play voice note tí mo record lórí page àwọn Tèmi. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nígbà tí wọ́n arrest.
Ẹ má play, ẹ má play nǹkan kan, ẹ jẹ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n ṣé ẹ rí tí mi bá play ẹ̀, Sister ImYinka, wọn ní understand nǹkan tó ń ṣẹlẹ̀, because mo wà surprise pé wọ́n sọ nǹkan tó ń sọ yẹn tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. So bí wọ́n ṣe arrest wọn, bọ́n ṣe get wọn yìí, everything mo record ẹ̀ nígbà táwọn people yìí tó ń sọ lórí page wọn. Ẹ jẹ́ kí n play ẹ̀ kán lè gbọ́. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ play 2 minutes.
The whole time. If something will happen, if you let something happen to us, see what will happen.
Ẹni sùúrù, ẹni sùúrù,
My dear, àìmọye àwọn tó ti sọ bẹ́ẹ̀.
bóyá kò mọ̀ tán lẹ̀ Yorùbá.
Ẹ má dáhùn. Wọ́n á wọ́.
Ìgbà tí àwọn
Tó bá ti jẹ́ láti náà wọ́n ní nǹkan. Ó shut up.
There was a time àwọn àbókì tán pa wọ́n nípakúpa ní Mile 2. Kí ló ṣẹlẹ̀? Eléyìí tó ṣẹlẹ̀ jẹ́ kóde ńkọ́? Kí ló ṣẹlẹ̀? Wàláì tàláì,
Hello.
Hello.
ẹgbẹgbẹ̀rún Yínká tó bá kú dànù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ Nàìjíríà.
Hello.
Àbí kí ọkọ ẹ̀, kò sí nǹkan tó máa ṣe.
Irọ́, àní tó bá jẹ́ pé àbókì lọ́pọ̀ ẹ̀ kò tiẹ̀ ní jáde síbẹ̀.
Àwọn Agbẹ́kọ̀gà.
Ó kú pé tó bá tún ayé ẹ̀wà kò ní ṣe irú ẹ̀ mọ́.
Then listen to that Edo man speaking about how his father, or what, how Team Wunmi and what ṣé ọkùnrin yẹn ń tiẹ̀. First of all, he's a misogynist. It's not about Wunmi's problem.
Ṣé kí n má play ẹ̀ ni? Mo kàn fẹ́ kán gbọ́ bí wọ́n ṣe arrange tán fi locate Àyàmíyínká nìkan tó
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ẹ jẹ́ kán play ẹ̀ kán mọ̀ pé àwọn kọ́ lọ́lọ́run.
Láti ó máa dá kí wọ́n kí ImYinka mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá gangan.
Ó yẹ kán gbọ́ fúnra wọn. Ọ kí n send ẹ̀ sí wọn, bóyá kí n send ẹ̀ sí wọn.
Ṣé ti yé yín?
Ẹ play ẹ̀ kán mọ̀ pé àwọn kọ́ lọ́lọ́run.
Ten play sí VM 10 play sí òru mọ́júmọ́ Saturday ni wọ́n ti send ẹ̀ sí mi. Eléyìí ten play sí. I know all these things, but inú VN yìí kò show. There is nothing. If you play the 4 VN, it's a 4 VN. If you play the 4, there is nothing that sold. See, let me tell you, I am not an hypocrite. That's why I don't have a friend. Me lọ́rẹ̀ẹ́. You understand? Báyọ̀ sọ fún mi pé kòtò tí mò ń gbẹ́ yìí, pé ńgbà tí wàhálà yìí bá dé, ṣé màá lè wọ̀ ọ́? Ní some hours before that night, mo tún wá sí on live lálẹ́ nígbà tí mo rí pé ọ̀rọ̀ Perkins tó sọ ó fún ma mú problem wá. Mo ní, "Please stop, Perkins, stop it. Okay, it's no more there," and he has sent me the real what he meant, that it's not for me. And ṣé màá máa control ọmọ ọlọ́mọ ọlọ́mọ ní Báyọ̀ wá so we line only, "Are you being threatened?" Was asking me if I was being threatened, as if he has heard something. Now let me tell you that printer guy number was not in anywhere on that banner. If anybody tell you that, the person is a bloody liar. All the banners, there's nowhere the name or picture or number was appeared. Now let me tell you, Bayo and I have four friends. Bayo is one of them that I formed a small group with on WhatsApp.
Ó ga ọ.
Well, I ask for advice. They tell me what to do. If at all I'm going wrong, I say, "Okay, see my challenge." They'll tell me, "Okay, this is what we'll do." And that I called that boy to a meeting in that group. Do you understand? With what he has told me, compared to what happened less than 8 to 10 hours after, let's say 16 hours after, nobody will tell me Bayo doesn't know about it.
Sorry, mistake, sorry.
Nobody will tell me Bayo does not know about it. Nobody will tell me. I told you guys, it's not everybody you go use Yoruba sense for. Yes, I'm not that kind of a person. I think deep. I'm a deep thinker.
And immediately this thing happened, I heard what was going to platform and saying. Aristocrat, has Aristocrat ever called me and tell me anything or even chatted me before? I heard what they said he said, that he sent people to me and he warned me that on my protest I mentioned Oba Elegushi. Where did I mention him? Bayo told me the same day of the protest that why did you mention it? I said I did not mention Oba Elegushi. He said they said you mentioned Oba Elegushi name. Where did Bayo hear that word? All of you hear the VN from the channels. Where did I mention Oba name there? Uncle sets me up. Oh, for the record, Team Wumi, Oba never arrested me for bully, for cyber bully. It was the protest I did. And they said I have a sponsor. I should go and bring them. Okay? So now I don't know who are the people that told them I have a sponsor. Because I don't have a sponsor.
Thank you for that clarification.
Ó ṣiṣẹ́.
Thank you for that clarification.
So Uncle Lati, I will be leaving now. You guys stay well, eh? And be safe. Safe time, please.
Wait now, do now. Ah. Ṣó ti ń bá wa jà ní? Ṣé wọ́n ní kó má ṣe justice ni?
No, àbá mi lè bá yín jà ẹ̀gbọ́n. Ah, ẹ̀yin no.
O no pé ò ń bá gbogbo wa jà ní, ò lè bá gbogbo wa jà.
No, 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 no.
We disagree to agree. Ta ló tún fẹ́ bá Yínká sọ̀rọ̀? Ta ló fẹ́ dá sọ̀rọ̀ Yínká? Ẹ má yẹ ká drag ọ̀rọ̀ yìí much, mi kàn fẹ́ ká bury everything, ká move on. Ẹ get ní
Bára tí.
Ayọ̀, ṣé mo lè sọ̀rọ̀?
ó yá now.
Àmọ́ kí gbogbo ilé, mo kí gbogbo àwọn panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commentator. Lórí justice for Mohbad, Ọlọ́run fún wa ní justice lágbára Ọlọ́run. I am Yinka. Mo congratulate yín pé ẹ kú àjàbọ́, ẹ kú àjàyè. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ní fi yín fún ọ̀tá mú. Ẹ ò ní fi ọmọ dí justice for Mohbad. Ẹ ò ní fi ọmọ gba justice yẹn. Ẹ ò dẹ̀ ní fi ẹ̀mí yín gbà, ẹ ò ní fi ọkọ gbà lórúkọ Jésù. Ẹ ti bẹ̀rẹ̀ justice yẹn, ẹ̀mí yín máa rí justice yẹn ní agbára Ọlọ́run. Ṣé ẹ rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé no matter what, pé bóyá pé èèyàn kan send message sí yín, pé èèyàn kan send message sí yín, Ọlọ́run ti kó yín yọ. Ọlọ́run ti kó yín, Ọlọ́run dẹ̀ máa kó yín lọ́wọ́ àwọn ọ̀tá. No matter message tí anybody lè send sí yín, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé ìdúró tí olúkálukú bá dúró, especially àwọn tí wọ́n bí pé àwọn wà lórí justice for Mohbad yìí, ìdúró tí olúkálukú bá dúró ni Ọlọ́run máa san lẹ̀san.
Ah, Yínká ti lọ.
Anybody, ẹnikẹ́ni yòówù tí ì bá jẹ́ nínú justice tó ń sọ pé justice làwọn, tí ì ṣe pé wọ́n fojú hàn síta bí àwọn ti wù mí, tó jẹ́ pé wọ́n wà nínú justice, ṣùgbọ́n tó jẹ́ pé kì í ṣe justice ni wọ́n fẹ́, tó jẹ́ pé snitch ni wọ́n, tó jẹ́ pé anti justice ni wọ́n, ṣùgbọ́n tó jẹ́ pé they are green snake under green grass, tó jẹ́ pé àwọn ọ̀tá ni wọ́n, tí wọ́n àwọn ejò tí tó fara jọ koríko ni wọ́n. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, wọ́n á gbogbo ipa tó bá kó lórí justice for Mohbad, Ọlọ́run á san wọ́n lẹ̀san lórí àwọn ọmọ. So ẹ kò nídìí láti máa drag ẹ lọ títí pé bóyá pé èèyàn kan send message àbí pé èèyàn kan send message. Ìdúró tó olúkálukú bá dúró, bí Ọlọ́run ti wà tẹ́ni ẹ̀dẹ̀ ń bẹ̀, ìdúró tó olúkálukú bá dúró lórí nínú justice gangan, ìdúró tó olúkálukú bá dúró, Ọlọ́run máa san wọ́n lẹ̀san. Kí wọ́n ṣe lórí tiwọn, lórí àwọn ọmọ wọn ni wọ́n fi máa gbarú ẹ̀san bẹ́ẹ̀. Irú ẹ̀san yẹn, Ọlọ́run máa san fún wọn lórí àwọn ọmọ wọn bí ògo ti ń jẹ́ tọlọ́run tí ò dẹ̀ rí yí padà. So ẹ má kàn wọlé bọ́dà, mo kàn fẹ́ jẹ́ ẹ kàn jẹ́ kó jẹ́ let go.
Àmín.
Ọlọ́run ti kó yín yọ, ó dẹ̀ máa máa kó yín yọ. Ọlọ́run ti kó yín yọ lọ́wọ́ àwọn ọ̀tá, lọ́wọ́ àwọn Fáráò, ó dẹ̀ máa máa kó yín yọ. Gbogbo àwọn tàbí ń wá justice náà, bọ́ọ̀lù ṣe máa yọ wá nìyẹn. No matter what, no matter bọ́n ṣe lè gbógun tó, Ọlọ́run máa yọ wá lọ́wọ́ àwọn snitch, lọ́wọ́ àwọn ẹranko tó fara jọ èèyàn, lọ́wọ́ àwọn ọ̀tá tó fi ara jọ, lọ́wọ́ àwọn kìnìún, lọ́wọ́ àwọn ìkookò. Ọlọ́run máa kó wa yọ. Ọlọ́run ti kó yín yọ, Ọlọ́run á túbọ̀ máa kó yín yọ. So ẹ má kàn mẹ́nu bà, ẹ má kàn tẹnu mọ́ jù mọ́ pé bẹ́ẹ̀ èèyàn kan send message, ó ti sọ pé òun ò send, a dẹ̀ ti gbà bẹ́ẹ̀ pé kò send, a ti gbà náà nìyẹn pé kò send message. But ìdúró tó olúkálukú bá dúró nínú justice, ogun ọ̀run á san olúkálukú lẹ̀san lórí ọmọ. So kò jù bẹ́ẹ̀ lọ mà. Ẹ jọ̀ọ́, ẹ má kàn bínú. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé nígbà tó fi mú yín níbẹ̀ yẹn, so statement tẹ lò yẹn ló kàn fi ti sọ̀rọ̀, Mr. Kan fi ti sọ̀rọ̀, statement tẹ lò yẹn pé bóyá bọ̀dá láti àbí platform wọn nìkan. No, most of people Ni wọ́n jà nítorí tí wọ́n sọ pé ẹ̀yin gan tí wọ́n mú yín ni wọ́n fẹ́ fi fa wàhálà, tó yẹ pé ọ̀rọ̀ yìí ti yín gangan ló tiẹ̀ tó wá kálukálukú lára jù. Most of people ló wà concerned about you, tí àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ yìí pé ẹ̀ ń breastfeed ọmọ lọ́wọ́, something like that. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kàn bẹ̀ yín ni, ẹ má lo language yẹn mọ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ti yọ yín, Ọlọ́run tó ti yọ yín inú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹyẹpẹyẹ lẹ ti ń bọ̀ yẹn. Ọlọ́run tó ti kó yín yọ nínú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹyẹpẹyẹ yẹn, Ọlọ́run túbọ̀ máa kó yín yọ. Bó bá ṣe ń trace, tó bá ṣe ń trace yín, bó bá ṣe ń trace yín, wọ́n máa mú òfò, wọ́n máa pòfo ní bó ògo ti ń jẹ tọ́lọ́run.
All right, thank you. Bayo Billion, kí ló ń ṣe?
Ah, mo rò pé mi lọ́kàn ni.
Ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀, ìwọ ló náà ti sọ̀rọ̀.
Sorry, good afternoon, everyone. I wish ImYinka is here so that I will say this, but I believe she can hear me. First of all, I'm just going to say this, and I'm going to say it loud and clear. For me, anything I do on my platform, anything I say is to my best of ability. And that is the best of my knowledge as to what I know, what was going on. On my platform, when that protest happened, that peaceful walk, ImYinka was celebrated. And before then, when I heard about this
Ah,
protest, I asked the contact person that was telling me about this process, who started, how was the planning, and all. And this same name that you mentioned, Bayo Billion, was part of the brain behind that peaceful work. It was part of it from beginning till it was done. Now the question is,
ẹ pa tap, ẹ pa tap, ẹ pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap.
I ask myself, I'm not ImYinka, you're a human. God bless you for everything you've done for justice for Mohbad. Let me go this wrong quick. Even today, if you said you are no more doing justice for Mohbad, it is what it is. What you've done is it will be rated as your legacy, and which we will not forget. And I'm sure Mohbad will never forget about that as well. Anything we do in life, let us note that a day will come, a day of reckoning will come, that everybody should stand and account for whatever we have done. Now, let me pick it from where you started from this platform, because I listened to you earlier on when you were having a conversation with Perkins, and I'm listening to you again here.
Ó ga ọ.
And the first thing you said that, Olori Ebi, thank you for standing by me. Amongst everybody, you are the only person I was told that stood by me. And for that, I asked myself a question. What is the motive behind people telling you that it was only Olori Ebi that stood by you? What were they trying to preach to you? You were not in the public space. You were not with your freedom then. Then why will somebody, when you're out, why will somebody wants to tilt you against people that actually stood by you? Now, the fact remains that for the first statement you made, I knew that they must have been feeding you, and the people that were feeding you were creating a narrative for you, and they were not being sincere.
Nancy Ghanaian, ẹ kàrọ̀.
I can tell you categorically that there is no platform for justice for Mohbad that your matter, that they didn't talk about you, what they are going to do, how they are going to help you and get you out.
Yeah. How will I be only me on that huge?
Ẹni sùúrù ẹ̀gbọ́n, ẹni sùúrù ẹ̀gbọ́n, let me just learn. Let me say this. Even on that this same aristocrat that you said he said something against you. I don't know what he said. I've listened to his platform.
Ẹ bá mi share kínní lórí Facebook.
But even Lady Aries was, they were talking with some people on how to help you out of this thing.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share lórí Facebook. Ẹ bá mi share ẹ.
So anybody that has come to you, you need to be very careful here.
Ẹ bá mi share, ẹ jọ̀ọ́.
Anybody that has come to you and painted that narrative that Everybody on TikTok abandoned you, and it's only Olori Ebi that was looking for you, concerned about you.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pa mí.
That's a lie from the bottom of hell. 100%. That is a lie. And don't let us flog it. Ta ló gbé kò wọlé? Don't let us flog.
Ta ni ẹ?
Don't let us flog it. The truth must be told. Enough. Well, not everybody. 70% of people, 100% of people on true justice, 100% of people on true justice were just behind you. The people that were praying for you, the people that was having sleepless night calling, where, how many we call, how many we call, how many we call, stood by you. And the fact that today you are able to come out and regain your freedom, we say glory be to God and glory be to the people God used. It is expedient that this kind of a thing will happen, because I believe I was on a platform. Let me say this. I was on a platform, and please, I want, if ImYinka is listening, please listen good. I was on a platform. I was on Paparino platform. I'm not supposed to mention him, but please permit me so that we keep setting the record straight. I was on the Paparino's platform when they were deliberating on how and how they can be of help. And this woman called Adenike was on that platform and interjected Paparino that ImYinka has a friend. That our friend is on this line, he wants to, in our own life, he's talking about blah, blah, blah. And that your friend, we don't know, I don't know the person. The person was saying on that platform that it was a lie, that the lawyer that was contacted to come and meet you, that the Baba's legal team, that's the Modomosu and Shitu, the one they contacted in Abuja through Muyiwa, that it was a lie, that there was nobody, that the husband is saying blah, blah, blah. When I listened to that, I was like, for God's sake, why would somebody come and just paint this hilarious life from the pit of hell? And I make both to say that the first lawyer that was contacted in Abuja that came to meet you on that Sunday, that spoke with you, the part of the people that financed, that paid that man.
Barrister Dotun is his name. That was the first lawyer.
Okay, the first lawyer that came to meet you, Bayo Billion, was part of the people that paid that fee for that man. Then it's so painful that you listen to people that are turning your back against the people that were genuinely for you. Ìjà ló máa ń dé torí dòwe. We don't have to go this route, for crying out loud. It's so sad. It is. I'm not supposed to say what I'm saying, but when I hear it, how? No. It is sad. And I understand ImYinka. Nǹkan tó ń sọ fún ló sọ. Nǹkan tó ń sọ fún Yinka ló sọ. And it's not a fault. But these people that keep saying this thing, they are not even helping. In all honesty, they are not being honest. They are not being truthful.
Glorious.
They are just looking for a way to continue bringing people down, turning people's back to each other. And it's sad. It is very sad. It is absolutely sad. I am not here to defend anybody. Whatever the question anybody asks you is between you and that person. But you and I know that when this protest was coming up, there were people that you guys sat down and you have one-on-one and you guys talked about it. There were brains behind it and they supported financially with their sweat, we keep communicating. And when it was success, that movement was success, we all celebrated you. We even forgot the people that were behind the scene. We even forgot the people that were behind the scene. We all celebrated you. And when the unforeseen happened, nobody prayed for it. Nobody prayed for it.
Ẹ jọ̀ọ́, bá mi share show yìí.
Let me tell you this. I was called when the whole thing came on board about text message, Muyiwa sent message, Muyiwa did not.
Ẹ bá mi share, ẹ jọ̀ọ́.
They called me that you quickly, and I told them that, see, mi ò lọ sí any platform o, èmi ń jó lálẹ́ Friday ni, and I was having fun.
Ẹ dẹ̀ bá mi share show yìí, ẹ bá mi share, ẹ jọ̀ọ́.
Not until somebody called me and I had to tell Bayo Billion behind closed door. I said, if I, after my investigation, if, yeah, that was before you that message, if it was, the intention was not blah, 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 I will call out Muyiwa. And I called some people in the group. I was not in any group. And I asked them, please, the message that was sent to you, can you forward it to me? And they forwarded it. And I saw that it was the same message. Anybody can make mistake. You yourself, you came on board and said, this man actually said it was a mistake. And I say it and I'm saying it again. If truly, tá a bá ní ìkùnsínú síra wa àtọ̀, Lati, Ẹ̀gbọ́n Lati should not send me a message mistakenly and I will read meanings to it. But thank God we are here, we are today. Thank God you are being free. And I want to thank you for again for all you have done. Whatever decision you make as regards to justice for Mohbad, my sister, let me tell you, when you started Justice for Mohbad, you did not inform anybody. When I joined, I did not sign with anybody that I'm coming in. If I'm going to take a bow on Justice for Mohbad today, I don't need to seek consent of anybody. I'm just going to leave. Because any more reason tí mo ti fẹ́ fi kúrò. So likewise, if it's your opinion and if your decision you have taken, we pray that God Almighty will continue to be with you. You're a true mother indeed. You're a good wife. Let me say this again. Let me say this again. I appreciate your husband because for a couple of time I was on a call with her when this whole thing started, and I appreciate him and I appreciate you also because you're a good wife.
With him.
You stood for a good cause. And like what I'm saying, if Wunmi has stand up firm and fight for his husband like this, we wouldn't be where we are today. For me, you've laid a legacy in justice for Mohbad, and I can assure you that in history, when history beckon on the great fighters, the great heroes about this justice for Mohbad, history will not forget your name, Ayamika. Kì í ṣe fúnkún, kì í ṣe fárùn, but fún ibi ìgbéga tẹ́ ẹ máa máa lọ sí. History will not forget your name. History will not forget Veron's name. History will not forget Westo's name. History will not forget Arifa's name. History will not forget everybody. If you have done good, history will not forget you. If you have done bad, history will not still forget you. Thank you. On this note, I drop my mic. Thank you very much.
Yeah, you can go.
Thank you, Daddy.